Káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé gbogbo nǹkan tí dókítà wa ti bá wa sọ pátápátá, òun ni ẹ ti fi sí ọwọ́ àlàáfíà yín. Àwọn Yorùbá máa ń sọ wípé kásà bólógùn sì sọ wípé kásà kò lè bàrí bó ṣe ń rí. Àwọn nǹkan tí wọ́n sọ wípé ká máa jẹ, ẹ já gbìyànjú ká máa jẹ wọ́n torí ìlera wa náà ni. Èmi wá gbà ládùúrà wípé bàbá ṣe ń jẹ wọ́n, yóò mọ̀ bá wa lára mu láṣẹ Èdùmàrè. Ẹ̀yin ará ilé, bẹ́ẹ̀ bá rántí lẹ́ẹ̀kan gbà tá a bẹ̀rẹ̀ ètò, mú sọ wípé àlejò wa náà ti wà nílé agbára, pé nǹkan tá sì mọ̀ pẹ̀kẹ́lù lónìí yìí, ó kò nílé, ó kan aró oko, kódà ó ti kan oyún inú gan níbi tá a bá dé yìí. Bẹ́ẹ̀ ni àlejò wa ti wà nílé agbára. Tá lálejò wa, ojú tuntun ni wọ́n. Nǹkan tí ó sì kan gbogbo wa gbọ̀ngbọ̀ngbọ̀n, òun náà ni wọ́n mọ̀ bá wa pẹ̀kẹ́lù. Fúdé yìí, ẹ dákun, ẹ ṣe ìrànlọ́wọ́ kan fún mi, ẹ bá ń pe àwọn alábàágbé yín, gbogbo àwọn tó yẹ kí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ pè wọ́n, torí pé ọ̀rọ̀ yìí ó ti kan gbogbo wa báyìí, kájọ wájọ sọ papọ̀ ká lè bá rí ojútùú sí i. Àlejò wa náà, arákùnrin wa Bámidélé Máyọ̀wá, òun ni orúkọ àlejò wa tí wọ́n sì mọ̀ bá wa pẹ̀kẹ́lu nǹkan tí ń jà rìnrìnrìn. Ṣé kí n sọ? Òun náà ni ọ̀wọ́n gógó afẹ́fẹ́ gáàsì. Ẹ ti rí pé ó ti kan gbogbo wa. Ó yá, ẹ mọ́ bá wa bọ̀. A kú ojúmọ́, àlejò wa.
Ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀, ẹ̀yin olóòtú.
Ẹ káàárọ̀. Ìgbà mo tiẹ̀ rí wọn, mo ah, Ọlọ́run o!
Àbí?
Àlejò mi lọ́lọ́run parí iṣẹ́ sí la
Àbẹ́ ìraṣọ wọn, fìlà gan gẹ́gẹ́gẹ́ ní.
Iṣẹ́ Ọlọ́run náà ni.
Sórí bọ́kùnrin bá dé fìlà mọ́ jẹ́ kí n sọ fún ẹ mọ́ lọ gbàbẹ̀ mú mi. Bọ́kùnrin bá ti dé fìlà báyìí, nǹkan tí mo wá ti tán, fìlà yìí ni.
Olúwa ṣe yìí. Fìlà yìí náà ni.
Fìlà yìí ni nǹkan tó ní Gbénga fi mú mi nù, fìlà yìí ni.
Ó dà. Àbí Olúwafẹ́mi.
Ẹ káàbọ̀. Ẹ̀yin k'Olódùmarè ó ṣàánú wa látàrí nǹkan tí à ń jẹ lẹ́nu tí ò tí ì tán yìí náà ní ìyún afẹ́fẹ́ gáàsì tó wá ti jẹ́ wípé nǹkan tó bá wọ́n jù tẹ́lẹ̀ la mọ́ sọ yìí pé ó wá sí wọ́n bíi góòlù báyìí. Ní báyìí gan, gáàsì gan ó ti wọ́n ju góòlù lọ. Tá bá sọ wípé ká bẹ̀rẹ̀ gangan, ká ti bí pẹlẹbẹ ká mọ̀lẹ̀ jẹ́, kí gan ní pàtàkì afẹ́fẹ́ gáàsì gan?
Ẹ káàárọ̀, ẹ̀yin olóòtú lẹ́ẹ̀kan sí ẹ̀tẹ̀yìn ara lé. Gáàsì, afẹ́fẹ́ gáàsì jẹ́, ó jẹ́ nǹkan tó yẹ kí gbogbo ènìyàn ní ló ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní gbogbo àgbáyé. Ó jẹ́ nǹkan tó yẹ kó ṣe kókó, ọmọdé, àgbà, wọ́n ń lo gáàsì láti fi dáná o, ẹ lo gáàsì. Jẹnẹrétọ̀ wa ó tún ti ń lo gáàsì, mọ́tò mìíràn tún ti ń lo gáàsì. Bẹ́ẹ̀ ni.
Ìyún ni pé gáàsì kì í ṣe wípé ó jẹ́ nǹkan tó ṣe fọwọ́rọ́ sẹ́yìn
Kò ń ṣe pé iná dídá.
Ah, no, no.
tàbí iná dídá nìkan ni.
Iná dídá ìkọ̀kọ́ ló wà fún jẹ́. Tẹ́ bá dé, tẹ́ bá lọ sáwọn ìgboro káàkiri, ẹ ti rí wọ́n lò mọ́ jẹnẹrétọ̀.
Wọ́n lò mọ́ jẹnẹrétọ̀.
Àwọn kan, mọ́tò kan lẹ́kọ̀ọ́ ti ń lo afẹ́fẹ́ gáàsì tó fi ń ṣe ìrìnsẹ̀. Instead of kó máa lo petrol, wọ́n ti ń lo afẹ́fẹ́ gáàsì. Bẹ́ẹ̀.
Ọ̀dà, ẹ̀yìn tí a bá wá sọ yìí pé ká wo gbogbo nǹkan tí ó wá fa nǹkan tí gbogbo ẹ̀ wá wọ́n bí ojú báyìí, kò sáà sí pé a ṣẹ̀ ń lo gáàsì tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ kí gan ni ní ìwòye ti yín, kí gan ni ẹ̀yin rò pé ó fa nǹkan tí gáàsì wá
Kí ló fa ìdí rẹ̀ pàtàkì tí ó fi wọ́n gógó?
tí gbogbo ẹ̀ wá fi wọ́n gógó báyìí?
Ṣé ẹ rí, ẹ̀yin olóòtú, láti ìgbà tó ti yọ owó subsidy lórí Àtìgbà yẹn ni nǹkan ti lọ sókè.
owó ìrànwọ́ epo.
Tẹ́lẹ̀, gáàsì jẹ́ nǹkan tó pè à import láti òkè òkun, tá à ń gbé wọlé láti òkè òkun ni.
Tá à ń gbé wọlé.
Now, tí dọ́là bá ti wá sókè, afẹ́fẹ́ gáàsì náà máa lọ sókè. Tẹ́ bá wọ báyìí, dọ́là ti bọ́ síbi 1,000 ó lé kékeré.
Ó lé díẹ̀.
Gáàsì náà báyìí, tó bá ṣe ń lọ sókè, àwọn tó ń gbé wọlé fún wa náà wọ́n á fowó kún. Kò possible kó máa fowó kún, torí owó táwọn yẹ káwọn ná, owó tó ná ní 3 months, lóṣù 3 sẹ́yìn, wọn kọ́ ló máa ná ní oṣù táwa yìí. Dọ́là tún ti gbórí sókè sí. Nǹkan tó ṣe, nǹkan tó fà á nìyẹn. Tí dọ́là bá ti wá sókè, gáàsì náà máa lọ sókè àti gbogbo nǹkan pátápátá máa lọ sókè.
Gẹ́gẹ́ bí ojú ìwòye tọ̀dọ̀ yín, mo mọ̀ pé ó ti ṣe díẹ̀ tí ẹ ti máa wà ní ẹnu bóyá bí nǹkan tẹ́ ń ṣe yìí. Kí ni ó ti tó bí ọdún mélòó tí ẹ ti wà nídìí ẹ̀?
Ah, láì pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, láti 2014 náà ni mo ti bẹ̀rẹ̀ láti máa ta afẹ́fẹ́ gáàsì.
2014.
Tá bá ní káàkà báwọn, yóò ti mọ̀ lọ bí ọdún bíi 8.
Bẹ́ẹ̀ni.
8.
Bẹ́ẹ̀ni.
Tá bá wá sọ pé ká wo ọdún 8 tẹ̀ ti wà ní ẹnu iṣẹ́ yìí, nípa ìrírí titi yín, ṣé bí ṣe ń rí tẹ́lẹ̀ níní ìyún pé bóyá ṣé bí a ṣe ń lo gáàsì nísìn, bóyá tẹ́lẹ̀ mọ́tò ń lò àbí kí ẹ̀rọ tí múná wá tí ó ń lò.
Bóyá òun ló tún wá fa bí ó ṣe wọ́n gan.
Ṣé bó ṣe wọ́n tẹ́lẹ̀ ní àbí báyìí gangan ni ó tiẹ̀ ṣe rí?
Ẹ ṣé, olóòtú. Ní orílẹ̀-èdè tá a wà yìí, afẹ́fẹ́ gáàsì tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó jẹ́ nǹkan tó ṣe kókó bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Tá bá wo ọdún bíi 6, 4 sẹ́yìn, kò yẹ ṣe ìgbọ́ pé gáàsì ó máa ń wọ́n ní àwọn àsìkò kọ̀ọ̀kan, á tún padà wálẹ̀. Tá bá ní ká wo láti bí ọ̀sẹ̀ 2, 3 sẹ́yìn báyìí, lọ́sọ̀ọ̀sẹ̀ ni gáàsì ń gbówó lórí. Bí dọ́là ṣe ń lọ, Ni Gáàsì náà ń tẹ̀lé.
Òun náà ń tẹ̀lé.
Àtẹ̀sí pé àwọn tó ń lo gáàsì gan lórílẹ̀‐èdè Nàìjíríà gan, ká ní bí 70 to 75 ló ń lo gáàsì lórílẹ̀‐èdè Nàìjíríà, tó túmọ̀ sí pé kò sí, ó wúlò fún gbogbo àwọn ènìyàn pátápátá. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Tí a bá ní gẹ́gẹ́ bí ojú ìwòye tọ̀dọ̀ yín pé ẹ tún ti pẹ́ lẹ́nu iṣẹ́ yìí, ṣé ǹjẹ́ gáàsì tiẹ̀ lè wálẹ̀, bóyá bí a tún lè rí bí ó lè wálẹ̀ sí bóyá ₦500 mọ́?
Yóò wálẹ̀ o.
Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o.
Gẹ́gẹ́ bí ojú
Ojú ìwòye tèmi, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe bọ̀ ní àsìkò tá a wà yìí, ọmọ yìí ká fọkàn sí pé afẹ́fẹ́ gáàsì máa wálẹ̀.
Ká má fọkàn sí rárá.
Kí nìdí?
Àwọn ará ayé náà ti ń gbọ́ báyìí.
Tí dọ́là náà bá ṣe ń lọ sókè sí, gáàsì àwọn sí.
Ṣùgbọ́n tí dọ́là bá wálẹ̀, ó ṣeé ṣe kí gáàsì náà kó ṣe kí
Tí dọ́là bá tí dọ́là bá wálẹ̀, ó ṣeé ṣe kí gáàsì náà wálẹ̀. Àti pé táwa ní súnmọ́ ìgbà ọ̀gbẹlẹ̀, gáàsì tún máa ń gbówó lórí sí. Ẹ bá wọ ọdọọdún, wá ní súnmọ́ ọwọ́ oṣù kọkànlá, oṣù kejìlá, gáàsì á lé tíntín lórí. Tó bá ti súnmọ́ ìgbà òjò padà, gáàsì á tún já wálẹ̀. Bọ̀ àsìkò táwa yìí, ní ọwọ́ táwa yìí, gáàsì á máa gbówó lọ lórí ni. Tí dọ́là báyìí ṣe fi ń gbówó lórí, gáàsì á máa gbówó lórí.
Nígbà tí ẹ mẹ́nubà wípé dọ́là, dọ́là, dọ́là yìí, ṣé gáàsì tí à ń sọ yìí kì í ṣe àwa ni a ní gáàsì? Ìyún ni pé kì í ṣe orílẹ̀-èdè wa ni a ti ń pèsè gáàsì yìí.
Àwọn orílẹ̀-èdè wa kọ́. Bí ẹ̀ láyé ìgbà kan, afẹ́fẹ́ gáàsì bíi ọmọ lè pè ní waste product lédè òyìnbó.
Nǹkan tí ò wúlò.
Nǹkan tí ò wúlò.
Tí ò wúlò.
Bọ̀ lórílẹ̀-èdè yà, àwọn kọ̀ọ̀kan tó yẹ ká máa fọwọ́ mú, àfọwọ́ mú. Kálá wa là ń ṣe fúnra wa, tá à ń ṣe fúnra ó, kò possible ká máa fi owó tó tún wọ́n ra nǹkan táwa ń ṣe fúnra wa. Na à ń import gas lórílẹ̀-èdè, à ń import gas.
À ń kó wọlé ni.
À ń kó wọlé ni. Most àwọn nǹkan táwọn lọ́ọ́ yẹ, à ń kó wọlé ni. Bọ̀ síjọba bá lè ràn wá lọ́wọ́ láti máa jẹ́ ká máa ṣe àwọn nǹkan kéékèèké fúnra wa, gáàsì lè wálé, ó lè ₦300 gan. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí ọdún 4 5 sẹ́yìn, à ń ta jálá kan ní 250.
Bẹ́ẹ̀ni.
250. Wọ́n tó bá mú 1,000 wá, wàá gbé 4 kg lọ́lé.
Parọ́.
Bọ̀ ìsìn báyìí, gáàsì ti wọ bí 1,000 ó lé.
Ó lé díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Hey, k'Olódùmarè ó ṣàánú.
Ń bá mi, ń bá mi, ń bá mi, ń bá mi.
Èmi ṣá mọ̀ pé wọ́n ti sọ wípé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Kò sì sí nǹkan tọ́lọ́run ò lè ṣe lóòótọ́. Ó dáa, tí a bá wá sọ wípé ká wò báyìí, ẹ mẹ́nubà lẹ́ẹ̀kan, tí mo bá fọkàn sí nǹkan tẹ̀ ń sọ wípé àwọn nǹkan tí wọ́n ń lò láti fi pèsè gáàsì yìí, wípé bí nǹkan tí ò wúlò ní, tí ò já mọ́ nǹkan kan. Ṣé kò sí nǹkan tí ò wúlò ní orílẹ̀-èdè Nàìjíríà ni, àbí kí wá lóde tí a ṣe mọ̀ pèsè kinní yìí lọ́dọ̀ wa?
Nǹkan tí mo rò nípa ìbéèrè yẹn ni pé ẹ̀wọ̀n orílẹ̀-èdè tájọ àtijọ́ wà ń bẹ̀ tipẹ́tipẹ́ náà, ó dẹ̀ yá àwọn olórí wa bó ṣe ń ṣe understand? 'Cause tó bá nǹkan kan tá a lè ṣe fúnra wa ní pé àwọn refinery tán tó wá bá wa tún ṣe, wọ́n máa rí gáàsì láti extract jáde níbi àwọn nǹkan tó ń ṣe ní refinery. Wọ́n á rí gáàsì yẹn kó jáde táwọn lè mọ aráàlú lè mọ rí lò. But tí ò bá sí pé a tún àwọn refinery wa kọ̀ọ̀kan ṣe, a sì mọ̀ kó wọlé náà ni. Tí báyẹ̀ ṣe ń gbówó lórí náà, dọ́là ní gáàsì náà máa gbówó lórí sí.
Nǹkan tèmi náà fẹ́ sọ̀rọ̀ gan nìyẹn pé bí a ṣe ní petroleum yẹn, crude oil ní orílẹ̀-èdè yìí, àwọn nǹkan kan tí a tá à ń rí lára ẹ̀ ó pọ̀.
Crude oil,
A máa rí petrol, a máa rí kerosene, tó ṣeé ṣe ká tún rí gáàsì náà nínú nǹkan tèmi náà tí mo gbà lérò nìyẹn.
Ó pọ̀.
Àmọ́ kí a tó máa tún bá ọ̀rọ̀ lọ, mo tún ní ìbéèrè kan. Ẹ jọ̀ọ́, tí Ọlọ́run má jẹ́ ká rí burúkú, gbogbo àwọn aráalé náà dẹ̀ ń gbọ́, tí ó bá ṣe ṣe tí ó yẹ pé à ń dáná lọ́wọ́, iná wá ṣe kí ni, ó wá ṣe bẹ́ẹ̀, ó ṣe kí ni gbà ní, kí ni àwọn nǹkan tí ó yẹ ká ṣe tó jẹ́ pàtàkì tó yẹ ká sáré ṣe kí iná yẹn má bàa ṣe kí ni, kó má máa jó gbogbo ilé?
Ìbéèrè tẹ́ béèrè, olóòtú, mo gbádùn ẹ̀. Kó tó di pé gáàsì máa bú, á ti máa fún wa láwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan.
Àwọn àpẹẹrẹ bíi ti báwo?
Ẹni tó ń lo 3 kg cylinder, tó di pé ó ti ń jẹ lábẹ́, ó ti ń bó lára, tó yẹ kó ṣe àtúnṣe nígbà tó yẹ kó ṣàtúnṣe, tí ò bá ṣe, tó bá dún gbàm, tí iná bá yọ, ó depend lórí ibi tí iná bá ti lára gas. Tí ẹ pé a máa ń pè kan ní burner lórí gas, ibẹ̀ ni iná ń gbà jáde. Tí iná bá sì yọrù bẹ̀ yẹn, èèyàn sì lè ó láwọn nǹkan tí ò lè ṣe. But tí ó bá bẹ́lẹ̀gbẹ́, ah, Ọlọ́run má jẹ́ ká rí jàǹbá ná.
Àmín.
Ọlọ́run má jẹ́ ká rí jàǹbá ná. But tó bá yẹ pé orí ló ti ṣe, tí àwọn bá sáré wá tó wẹ̀, tí àwọn bá ti bọnú omi, tí àwọn bá gbé sórí ẹ̀, ọkàn náà ni.
Ẹni tó bá láyà.
Ẹni tó bá láyà náà ni. Kì í ṣe obìnrin míì láyà jọ ọkùnrin míì lọ. Ẹ mọ̀, ìgbà míì tí gáàsì bá sáré dún, tó bá sáré gbaná lójijì, ẹ lè gbé aṣọ tútù tó wẹ̀, ẹ máa gbé kó láti nù, ẹ máa gbé sórí ẹ̀ pẹ̀lú ọkàn ni. Olójú àwọn tó lè ṣe.
Ìyẹn sórí cylinder yẹn.
Sórí cylinder yẹn, iná yẹn máa wá pa.
Á lọ.
But ẹ bá ń sá lọ, ó yẹ bá yẹn ń sá sínú ní iná yẹn àtúnṣe máa
Iná
gòkè sí.
gòkè sí. Kọ́lọ́ máa ràn wá lọ́wọ́.
Àmín, àmín, àmín.
Ó dáa, tí a bá sọ yí pé ká wo gáàsì yìí, afẹ́fẹ́ gáàsì yìí, ní ẹnu ìgbà tí ó ti gbówó lórí yìí, ní ìwòye titi yín, Ǹjẹ́ ó tiẹ̀ sí ní ìpalára kan tí ó ti ṣe fún àwa tí à ń rà àti ẹ̀yin tẹ́ ń tà báyìí?
Ah, ẹ ṣé olóòtú. Ah, ìpalára yẹn pọ̀. Torí àwa tá à ń ta bíi 50 kg léde, 30 kg léde báyìí, nǹkan tó rí 10 gan tà ní ojúmọ́ gan, ó ní agbára. Àwọn ará tó ń ra jálá mẹ́ta tẹ́lẹ̀, ó di ètò ìpín rẹ̀ yọ kan. Ẹlẹ́mìí àti wọ́n bá yín pé, "Ẹjọ́, ṣé ẹ lè ta àbọ̀ fún mi ni?" A lè ta àbọ̀ gáàsì, wọ́n á máa bẹ̀bẹ̀. À ní choice wípé ká ta àbọ̀ yẹn fún wọn pọ̀ àti mọ̀ bórílẹ̀-èdè yìí ṣe ń bó ṣe rí. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn bọ̀. Ó ní ìpalára fún gbogbo wa, ó ní ìpalára fún àwọn kan tá ti ń tà wá, ló ní ìpalára fún jù kọ́ iye tá a bá ń ra ọ̀rọ̀ àbí tá a ti ń gbé kó la máa padà bá ní ìwé next time tá a bá lọ. Tá a bá dẹ̀ sọ pé ó ti di ₦1,000 nísìnyí, kó tún di next 2 hours, kẹ́lẹ́ kó tún di ₦1,050, àwọn kan máa wọ̀ pé àbí ará ilé yìí ń pa aṣọ fẹ́ mọ ẹ mọ̀ àwọn ará ilé.
Bẹ́ẹ̀ni, pé ọjà tiẹ̀ wọ́n ni.
Bẹ́ẹ̀ ni, ọjà Ọjà tiẹ̀ wọ́n ní. Tó bá dẹ̀ ti ń lọ síbòmíì, ó máa ṣèpalára fún àwa tá à ń tà.
Ẹ sọ yí pé ó ń ṣèpalára fún ẹ̀yin tẹ́ ń tà. Ṣé àwa tí tá ń kówó lẹ̀ gan, ẹ mọ̀ nǹkan tó ju wá ń rí?
Àwa tá ń rà gan.
Kọ́lọ́ mọ pèsè fáwọn ìlànà gbàdúrà.
Ìbá mi.
Àtàwa tá à ń tà, àtẹ̀yìn tẹ́ ń bá wa rà náà, kọ́lọ́ máa pèsè fún gbogbo àrùn làwọn máa.
Àmín.
Ǹjẹ́ àwọn àjọ kan tiẹ̀ wà bí ìgbìmọ̀ tí ó ń bójútó ètò gáàsì ìyẹn ní ìpínlẹ̀ sí ìpínlẹ̀? Torí ẹ mọ̀, èmi ti rí rí ní àdúgbò tó yẹ pé onígáàsì àwa ń bí ẹlòmíì gan tó bá fẹ́ ṣe bí ó fẹ́ open ṣọ́ọ̀bù gáàsì, ó lè jẹ́ ẹgbẹ́ ni tí ó ń dáná ló máa lọ gbé tó ń ta oúnjẹ.
Bóyá ẹni tí ń
Ẹ̀ dẹ̀ mọ̀ pé gáàsì bó ṣe wà yẹn kọ́ ló ń ṣàánú, kò gbọ́dọ̀ wà níbi
Kọ́ ló ń
Wà níbi
tí iná wà. Kí ni àwọn, ǹjẹ́ àwọn àjọ wà tó yẹ pé ó ń bójútó irú nǹkan báyìí ní ìpínlẹ̀ sí ìpínlẹ̀?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé olóòtú. Àjọ wà lórílẹ̀‐èdè, wọ́n pa àwọn àjọ ẹni DPR. Ìwọ tó bá fẹ́ ṣe ẹgbẹ́, bá fẹ́ ní iléeṣẹ́ gáàsì báyìí tó jẹ́ àwọn plant ńlá yẹn, o gbọ́dọ̀ lọ gba olù lọ́wọ́ àjọ DPR.
Ó ń tẹ̀.
Ẹ̀ ń tẹ̀, ẹ ṣé olóòtú. O gbọ́dọ̀ lọ gba òǹtẹ̀ lọ́wọ́ àjọ DPR. Wọ́n ló máa fẹ́ láǹfààní, wọ́n wá wo ibi tó fẹ́ ṣe sí. Ṣé ìṣàbẹ̀ transformer o?
Wọ́n máa wá wo bẹ̀.
Ẹ̀hẹ́n, ṣé ìṣàbẹ̀ transformer o? Ṣé kò kí ṣe ibi tí ilé iná ti lè ṣẹ́ yọ o? Tí iná bá tẹ̀ ṣẹ́ o ní àwọn ìgbègbè yìí, àwọn kan wo la lè ṣe? Àjọ yẹn wà ní ìpínlẹ̀ sí ìpínlẹ̀. Aláwọn ẹgbẹ́ gáàsì náà wà. Alẹ́gbẹ́ ẹgbẹ́ gáàsì náà wà. Wọ́n wá wo ṣọ́ọ̀bù ẹ, ṣé kò súnmọ́ ẹni tó ń ti wà ń bẹ̀ tẹ́lẹ̀? Ṣé kò sí láyé abẹ́ complex? Ṣé kò sí ní, ṣé kò ṣe pé ṣọ́ọ̀bù wájú ilé tó ń ṣe mọ́lé ló fẹ́ máa ti lu gáàsì?
Gáàsì.
Kọ̀tí náà bá ṣẹ́yọ, wọ́n láwọn kan tó máa wò pé àìrọ̀ ò lè ṣí síbí, ìrọ̀ ò lè ṣí síbí. Àwọn àjọ yẹn wà.
Ìyẹn náà dáa. Ìyẹn náà dáa.
Ẹ̀yin náà wà nínú ẹgbẹ́ àwọn gáàsì báyìí?
Ẹ mo wà ń bẹ̀ bọ̀. Ní orílẹ̀-èdè yìí, àyè fàyè gbà kíyàn máa join ẹgbẹ́ tó bá lè ṣojúṣe ẹ, tó bá ti ní CAC ẹ lọ́wọ́, tó tó ti ṣe tó bá jọba Iléeṣẹ́ ẹ ti kọ orúkọ ẹ lẹ̀, òun san tax ẹ fúnjọba, òun ṣe gbogbo ẹ̀, o kò pọn dandan kó join ní ẹgbẹ́.
Téèyàn ti ṣe àkọọ́lẹ̀ iléeṣẹ́ rẹ̀.
Ó dáa.
Ọ̀dà náà, tí a bá wá tẹ̀ sọ wípé a fẹ́ pa ìlú dà, a fẹ́ wo bòmíì, torí pé wọ́n máa ń sọ wípé kéèyàn má kó, àwọn eléèbó máa ń sọ pé ká má kó gbogbo ẹyin wa sínú basket kan, ká má dojúkọ bòmíì.
Ká má lo gáàsì mọ́.
Tá a bá sọ wípé ọ̀dà náà àti ẹ̀ lo gáàsì yìí mọ́, ǹjẹ́ ó tiẹ̀ ṣeé ṣe ká tiẹ̀ kọ́lẹ̀ pátápátá?
Gáàsì mọ́.
Ah, kò sí nǹkan tí ò ṣeé ṣe náà olóòtú.
La máa
Ṣèbáyé ìgbà kan kerosene là ń lò. Nísìnyí báyìí, èmi ò lo kerosene lẹ́yìn kẹ́ lọ sáwọn ilé ilé kọ̀ọ̀kan, ilé àwọn ilé tó ń lo stove. Èmi ò ló ṣe ń lo stove láyé tàwa ẹ̀. Gáàsì náà làwọn èèyàn ń lò jù, bọ̀ ìjọba lè gbé nǹkan míì wá, torí kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Tó bá tún gbé nǹkan míì wá, kò sí bọ̀ fọ ní àsìkò tá a wà ẹ́ sí ọdún tó pọ̀ tó ń bọ̀, afẹ́fẹ́ gáàsì láṣẹ máa lò lọ.
Fún ọ̀rọ̀ tẹ́ sọ yùn, tá bá sọ yí pé ká wo bí àwọn èèyàn ṣe ń lo afẹ́fẹ́ gáàsì yìí dáadáa, pàápàá jùlọ lórílẹ̀‐èdè wa yìí, kí gan ni ìyàtọ̀ tó máa ń fún yàn? Ṣé oúnjẹ tí wọ́n bá fi gáàsì sè, ṣé yóò dùn ju eléyìí tí wọ́n fi náà sè lọ ni? Torí èmi sì wò, ẹ̀yin ará ilé yìí, ní parọ́ fún yín, mo ti ń dàrò pé ìgbà bá kò lórí ètò yìí wà bí títí ṣẹ́gi lọ.
Ṣẹ́gi ṣẹ́gi. Ó fẹ́ lágbára báyìí.
Ẹ sì sọ wípé bóyá bíi pé oúnjẹ òun ò ní jiná ni. Kí gan ni ìyàtọ̀? Ṣé oúnjẹ tá a bá fi igi sè, ṣé ò ní jiná ni? Kí gan ni nǹkan tí àwọn eléèbó sọ wípé tó special, tó jẹ́ wípé ó ṣe pàtàkì nípa gáàsì yìí gan?
Bóyá ká padà.
Olóòtú, nǹkan tó wà lára gáàsì pọ̀, àǹfààní ẹ̀ pọ̀. Ìwọ tó bá fẹ́ jí kúrò nílé láàárọ̀ kùtùkùtù bíi aago 6, tó bá sì jí láago 5:30, tó fẹ́ dáná fọ́mọ lọ school, tó jẹ́ bíi rice o, ẹ̀wà o, á jiná.
Á tètè jiná.
Ẹ á tètè jiná. Ẹ dẹ̀ lè máa expect pé ẹni tó ń lo gáàsì kí ló lè dọ̀tí, kí kitchen ẹ̀ dọ̀tí, kò ní sí èédú. Ẹ mọ̀, wọ́n ti sterilize, wọ́n ti àti báwọn ìfẹ́ sọ, wọ́n ti yọ gbogbo
Wọ́n ti yọ gbogbo àwọn nǹkan tí
Ìgbàlódé ti bá gbogbo ẹ̀.
ó ti yé yín báyẹn. Ṣẹ́rí, tẹ bá lo gas, tẹ bá yín burner yín gan tó gan, kò ní dúdú.
Ẹ mọ̀, kò tẹ́ bá yín burner yín gan tó ara máa jó blue yẹn, kò ní dúdú, àfi tí burner yẹn bá ti bàjẹ́ ló máa jẹ́ kí pot yín dúdú.
Ó yàtọ̀ sínú ọgí tó yẹ pé gbogbo ẹ̀ báyìí wíwí.
Èéfín gan, ojú gan mọ̀ ta. Ẹ wo, ọlọ́mọjà rí yà, ọlọ́mọ fìyà jẹ wá.
Àmín, àmín.
Ọwọ́ ìyàtọ̀ tó wà ń bẹ̀ nù.
Ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn.
Èmi tẹ̀ wá ní ìbéèrè kan. Ó lè panilẹ́rìn díẹ̀, ṣùgbọ́n jẹ́ kí n béèrè. Àwọn kan máa ń sọ pé bí a bá gbé cylinder yẹn, gáàsì, tá a bá gbé sí inú omi, inú bóyá bí garawa omi, Tá a bá wá tanná sí, tá à ń dáná, wípé gáàsì yẹn ó máa ṣe kí ni, epo máa tètè, kò ní tètè tán, epo máa last.
Inú garawa mi.
Èmi wá fẹ́ béèrè lọ́wọ́ yín pé ṣé òótọ́ ni àbí irọ́?
Olúgbénga ni ó sọ̀rọ̀ fún ọ.
Bóyá nǹkan bóyá
Òun yóò ti gbìyànjú rẹ̀, mo jẹ́rìí ẹni mo ní.
Ẹ wo,
Olúgbé bá jẹ́ ó wà lórí ètò nílé yìí.
Ẹ̀yin olóòtú, kò sí nǹkan tó jọ mọ́ báyìí pé èèyàn bá gbé gáàsì sínú omi.
Ajẹ́rọ́ ni.
Ẹ̀rọ o.
Pé yóò jẹ́ mi rè ogún.
Nǹkan tó lè mú gáàsì ẹ kó pẹ́ dáadáa ni pé tó ó ní tó bá ṣe yín burner ẹ. Number one nìyẹn. Ẹ mọ̀, ẹlòmíì báyìí, ẹlòmíì ò lè pé tó bá ṣe yín sínú oúnjẹ àti jiná. Irọ́ ni o. Tó bá yín gáàsì kékeré, kò ní kó jẹ́ mọ́ jiná. Tó bá yín gbẹ̀, gáàsì á máa fẹ́ dànù, oúnjẹ máa jiná. But ó depend lórí bá wa ṣe yín gáàsì wa àti pé gáàsì tá a bá tún rà, torí gbà mí gan, gáàsì light gas wà, thick gas wà. Nǹkan táwa náà bá gbé la máa tà. Tẹ bá ra light gas 1 kg, ẹ lè lò, ẹlòmíì lè lò fún bí ọjọ́ 4, 5. Tẹ bá ra tó bá jẹ́ thick gas, ó lè lò fọ́sẹ̀ kan. Ẹ mọ̀ bó ṣe máa máa jáde máa yàtọ̀ sí bó ṣe máa máa jáde. Òye yìí báyẹn tó thick gas yẹn, ó máa ń rí ẹ̀ tẹ bá ń lò lọ́wọ́ gan, ẹ̀ ní máa tẹ bá lọ filẹ̀ ní tẹ ti máa ń filẹ̀, ẹ̀ ní gbóòórùn ẹ̀. Bọ̀sọ́jà àwọn light gas yẹn ní, ẹ mọ̀, a máa ẹ mọ̀ gbọ́, a máa fẹ́ ẹ sọ pé lè báyìí tẹ bá rà within 2-3 days, 1 kg lè tán, depending yẹn bá ṣe lò sí. Nǹkan tó wà bọ̀ kéèyàn gbé kéèyàn sínú omi yẹn kọ́ mọ́ try kó.
Ó irọ́ ni òjé.
Irọ́ ni òjé ni ó kàn.
Kọ́ ló ń ṣàánú àwọn orílẹ̀-èdè tá a wà yìí, a máa gbọ́ ìyá, a máa gbọ́ ìyá.
Bẹ́ẹ̀ni, àwọn tó jẹ́ wípé
Ó lágbára.
A dẹ̀ ti mọ̀ tọ́ báyìí.
wọ́n máa ń ronú bíi Gbénga náà, kẹ́ ẹ lọ gbé gáàsì sínú omi, torí èmi náà mọ̀ wò pé gáàsì àtomi ó wá sí á jẹ́ kó ló ṣàánú wa.
Àdúgbò.
Àwọn ọkùnrin náà ni wọ́n máa ń dẹ́dẹ̀kúdẹ̀ wò.
Obì irọ́ ni.
Ẹ má bínú, ẹ bó ẹ sọ̀rọ̀ ni.
Kí ni
Ẹ̀yin náà níyàwó wa.
Ẹ má dà mí lóhùn.
Ọ̀dà náà ṣe rí gáàsì yìí lọ́tún lọ́sì yìí, k'Olódùmarè ó ṣàánú wa ni.
Bá mi.
Ẹ ti sọ pàtàkì gáàsì, bí ó ṣe wúlò sí àti bí àwọn èèyàn ṣe ń lò sí. Ǹjẹ́ ewu kankan ti ẹ̀rọ mọ́ gáàsì tí à ń sọ yìí?
Ah, ewu tó rọ̀ mọ́ gáàsì ó pọ̀. Mo ti sọ síwájú náà pé tí a bá try láti maintain ní cylinder wa, ó lè fa ewu. Àti pé tó bá dé ń lò mọ́ àwọn table gas yẹn, ẹ̀pá àwọn kan wà tẹ́ pé 12 kg wà tẹ́ máa lò mọ́ table gas. Ẹ gbọ́dọ̀ máa check pipe yín lóòrèkóòrè. Pipe tó gbé gáàsì gba, tó gbé gáàsì láti 12 kg lọ sí di burner yín, ẹ gbọ́dọ̀ máa check ẹ̀ lóòrèkóòrè. Eku lè ti jẹ pipe ńgbà míì, clip tá a fi ń de ẹ̀yìn gáàsì wọn, ó lè ti tú. Ẹ mọ̀, tí ẹ bá lè lọ ṣáná, tí gáàsì bá ti leak, kò sí, ó máa gbaná. Kò rẹ̀ sí ẹ ọlọ́mọ àjẹká ró ìjàmbá ná odidi wọn kílò gáàsì kan lè jó didi ilé tó bá tóbi. Ọlọ́mọ àjẹká rí ìjà ná. A gbọ́dọ̀ máa check nǹkan táwọn lóòrèkóòrè. Burner wa, tá a bá ṣe ń lò, tá a bá nípa dín òróró tó a dín nǹkan tó lórí iná tí òróró ti ṣe sórí ẹ̀.
Àbí rice, àwọn omi gáàsì yẹn,
omi rice yẹn, àwọn kan tó tún máa ń jẹ́ kí gáàsì tún máa bàyí lára nìyẹn.
Bàjẹ́.
Wàá yọ burner ẹ, o ní fi o gbọ́dọ̀ foam fọ́. Omi lásán àti foam àbáṣọ, wàá fi clean burner ẹ, wàá nù, wàá wá sá sínú òrùn, wàá dé.
A tún tuntun padà.
Ẹ kò sí ní ibi táwọn ti ń tajà, a máa rí pé ẹlòmíì ara gáàsì òsì dípò ọdún 2, gáàsì àti bàjẹ́.
Á ti bàjẹ́.
Ẹlòmíì máa wẹ gáàsì bíi baby ni, á da, á fi ọṣẹ
Á fi ọṣẹ
Yóò máa gbómi
foam, á fi gbogbo ẹ̀.
kan
Irọ́ ni, ó ń ba cylinder yẹn jẹ́. Omi nìkan àti foam lẹ máa fi clean, ẹ máa wá gbé síbi tí ò sí òrùn, torí gáàsì gbọ́dọ̀ wà lábẹ́ òrùn. Bọ̀ burner yẹn, ó lè wà ní òrùn tiẹ̀, bọ̀ yẹn cylinder yẹn, tẹ bá ti clean ẹ̀, tẹ́ra gbé síbi ìbòjì kan, á gbẹ. Lẹ́yìn yẹn, kò sí wàhálà lórí ẹ̀.
Ẹ̀yin aráalé, ẹ wo, wọ́n ti sọ ewu tí ó rọ̀ mọ́ afẹ́fẹ́ gáàsì yìí.
Ó wà nídìí ẹ̀.
Tẹ́mi sì mọ̀ wípé àwọn ewu míì tún bẹ tí wọ́n tún bá wa mẹ́nu bà. Àmọ́ àwọn Yorùbá bọ́, wọ́n sọ pé kò ní dáa kí tó gbẹ lẹ́nu. Ẹ já sáré dókè lọ́nà ká lọ bomi mu. Ẹ má yín kó ń bẹ̀ wò, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Ẹ fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ah, ṣé kí n sọ pé ẹ ti sọ nǹkan nù ni? Ọ̀dà kò sí ìyọnu, ẹni débòmí sanwó náà ó bá nǹkan ẹ tètè fi kalẹ̀ sí. Nǹkan tó kan ẹrú, tó kan ọmọ, tó kan onílé, tó kan àlejò náà ni àti mẹ́nu bà láti ẹ̀ẹ̀kan èèyàn ọ̀wọ́n gógó afẹ́fẹ́ gáàsì tó wá tiẹ̀ ti di ojú báyìí tó jẹ́ pé àríra òun náà ni àti ń pẹ̀kẹ́lù tí arákùnrin wa Bámidélé Máyọ̀wá tí wọ́n sì ti ń bá wa yànnàná rẹ̀. Ó yá, èyí náà ẹ fi kalẹ̀ sí bí àwa ṣe ń sọ bọ̀.
Ẹ ti bá wa mẹ́nu bà ewu tí ó wà nínú afẹ́fẹ́ gáàsì, wípé bóyá nígbà tí ẹ̀yìn sìlíndà tí gáàsì máa ń wà nínú rẹ̀ tó bá ti lè Bólà, ó ṣeé ṣe kó gbiná. Tí ó bá wá jẹ́ wípé gbogbo nǹkan tẹ́ mẹ́nu bà yìí, iyùn àti páìpù o àti ètí wọ́n fi ń dé o, tí nǹkan kò ṣe, ǹjẹ́ ó tiẹ̀ ṣeé ṣe kí gáàsì fúnra rẹ̀ kó mú wàhálà wá?
Olóòtú, ṣe rí, nígbà míì tá a bá fẹ́ dín nǹkan lórí gáàsì náà, tó òróró bá ti gbájù àbí epo tá a bá fẹ́ lò, tá a bá ju nǹkan sí, ó ṣeé ṣe kó gbaná. Ẹ mọ̀, mo máa ń ti máa ń lọ lecture àwọn kan nípa ọ̀rọ̀ afẹ́fẹ́ gáàsì, mo sọ wọn tó òróró ẹ̀ bá ti gbá, ọ̀rọ̀ àkọ́kọ́ pa gáàsì yẹn ná, jẹ́ kí gbogbo yẹn kó wálẹ̀, kó tó wá kùn kó tó fẹ́ kó sí.
Kó lọlẹ̀,
Kò sí ìgbà míì èèyàn lè, ẹlòmíì lè ti lọ máa ṣe nǹkan lọ́wọ́ nínú ilé, tí epo á ti gbá, àwa sáré fẹ́ data sí, ó lè gbaná. Àdàpọ̀ àwọn ilé tá à ń kọ́ nìsí, àwọn tó bá lo PVC báyìí, ó ẹ tó bá lo PVC lókè kitchen báyìí, ó pápápá iná ti iná àti kitchen náà, ike wà ńbẹ̀, ike omi, ṣíbí, gbogbo àwọn nǹkan tó tún máa jẹ́ kí iná tún ètè Jò nìyẹn.
jò.
Nípa ìrírí yín nípa iṣẹ́ gáàsì bí ọdún 8 tí ẹ ti wà níbẹ̀, ǹjẹ́ ẹ lè sọ fún wa ìrírí yín, bóyá nípa dáadáa lọ́mọ ẹ̀ka rí, nípa aburú tí ẹ ti nídìí iṣẹ́ yìí gẹ́gẹ́ bí tí nígbà tí ẹ ti bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀, ẹ ṣé olóòtú, béèrè gidi lẹ béèrè. Nípa àbá tí mo ti bẹ̀rẹ̀ náà, Ọlọ́run ti ń gba ògo. Ẹ mọ̀, nígbà táwa bẹ̀rẹ̀ nígbà yàrá tá a bẹ̀rẹ̀ iṣẹ́ gáàsì ládùúgbò tí mo ti ń ta àpọ̀. Ẹ mọ̀ dábàá, a dúpẹ́ pé a tún ti pọ̀ láyé yé kára wa, a dẹ̀ ń gúrò sí ẹ̀yìn àti ìjà àwọn àǹfààní bẹ́ẹ̀ náà. Àgbà mi láwọn kọ̀ọ̀kan gbọ́n kò lè pè wá pé ẹ wá bá wa wo gáàsì kan lé kan fún wa. Ẹ mọ̀, home service yàtọ̀ sí pé wá bá mi ní ṣọ́ọ̀bù. Mo lè wá bẹ gbé gáàsì ẹ̀ ń lé láwọn ọmọọṣẹ́ tó wá gbé gáàsì lé, á dá padà. Iṣẹ́ ìtàwọn kan tá a gbà wọn fún nìyẹn. Wọn á lọ bá wa gbé gáàsì customer wa, ìrọ̀rùn wọn náà là ń wá. Àfẹ̀rẹ̀ ẹlòmíì lè di ọ̀kadà gáàsì ẹ̀yìn ọ̀kadà ẹ̀ kó lọ license lójú ọ̀nà, ọlọ́mọdé ayé láburú. Bà wá ní ibi tá a ṣe lè ṣe tó pé a máa wá bá yín gbé ńlé, a dẹ̀ máa dá padà, cause tá a bá ṣe bẹ́ẹ̀ ń gbà mí gan, àwọn àgbàlagbà kan wà tó ń lo gas táwọn ọmọ wọn rà fún wọn, tẹ́pẹ́ àwa la máa ń dà sí lọ assist wọn láti gbé gáàsì yẹn wá. Bí díẹ̀ ara ṣe wà náà ní ìdàkejì náà wà. Ìjọ kan mo ti fi gáàsì níjọ́ kan rí tó yẹ pé pipe kan ṣàdédé yọ. Ìjọ yẹn, àwọn èèyàn ti sá ládùúgbò ibi tá a ti ń tajà, àwọn èèyàn ti sá, ẹni tó wá ra gáàsì gan ti sá lọ sí bíi máìlì 5. Bọ̀ ìgboyà pé àti ìrírí pé ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, àti lọ fún àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan pé tí kan bá ṣẹlẹ̀ kan tó ṣe lélẹ̀, mo ṣáà make sure pé mo pa bí nǹkan tó yẹ kí n lọ pa. Mo dẹ̀ gbé fire extinguisher mi kò sọ gbọ́dọ̀ níyẹn ní
ní ṣọ́ọ̀bù.
Níkàlẹ̀.
Ẹ̀hẹ́n, inú ilé gan dáká máa nínú ilé. Bó ṣe inú kitchen, alẹ́gbẹ́sẹ̀gbẹ́ kan nu kitchen, tí nǹkan bá ṣe fẹ́ ṣe bí ọ̀rọ̀ iná ìyá tí ọ̀pọ̀ sáré fi yẹn pa nǹkan tí ẹ̀ bá lè pa ń bẹ̀.
Iná.
Wàá dúpẹ́ lọ́lọ́run pé ìjàmbá náà ò ṣẹlẹ̀, àgbàtà tẹ̀ sí bẹ̀rẹ̀, kò sí ìjàmbá kankan.
Olúwa ṣeun.
Àdúpẹ́. Àdúpẹ́.
Olúwa ṣeun.
Ọ̀dà náà, ẹ̀yin ará iléeṣẹ́ ti rí wípé àtún ti ń kẹ́kọ̀ọ́ mọ́ ẹ̀kọ́ náà, nítorí nǹkan téèyàn ò bá mọ̀, èèyàn ò mọ̀ náà nù. Nípa iṣẹ́ tí ẹ̀yin ṣe tẹ̀sí mọ̀ dáadáa, níbo gangan ló yẹ ká mọ̀ gbé gáàsì yìí sí? Ṣé nínú ilé ni àbí níta? Ẹ ti sọ yí pé ká mọ̀ gbénu oòrùn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ibi bòjí ni àbí ibi tójò ti mọ̀ rọ̀ sí, bóyá ká gbé sẹ́nu ọ̀sọ̀rọ̀ òjò, èwo ló dáa? Àwọn bo gangan ló dáa kí wọ́n mọ̀ wá?
Ẹ ṣe olóòtú. Nípa nǹkan tẹ́ béèrè yẹn, ẹni tó bá ń lo 3 kg, a lè ní kó lọ gbé síta. Bọ̀ àwọn tó bá ń lo ohun tó jẹ́ industrial, tó jẹ́ ńlá ńlá yẹn, wọ́n lè ṣe bí ìbòjì níbi ara fence wọn, wọ́n á jẹ́ kí pipe yẹn gùn láti bí ara fence wọ́n á fà wọ kitchen. Kọ̀sẹ́ lórí báyìí, àti 12 kg ẹ o, àti burner tó ń lò, abẹ́ kan yẹn lọ́jọ́ wà. Ọlọ́mọ yẹ kí nǹkan kan lọ ṣẹlẹ̀. Ẹ̀wọ̀n ẹ tó gbé tiẹ̀ sẹ́yìn fence, ẹ lè fi ìjàmbá tó máa ṣẹlẹ̀ fún ẹni tó gbé tiẹ̀ sí abẹ́ kitchen.
Tó wà nulẹ̀.
Àwọn 3 3 kg yẹn ilé báyìí, ó máa ń rí ẹ̀kí gáàsì náà tó bú. Àti pé tá a bá lè fẹ́ ra gáàsì náà, ká máa wo ìgbà tó ń ṣe é. Àwọn míì báyìí, ìgbà àwọn iléeṣẹ́ kan, wọn àwọn á kàn lọ ra àwọn àlòkù gáàsì, wọn á tún kùn. Ẹ̀wọ̀n gáàsì tó ti fẹ́ bẹ́ tẹ̀lé, wọn ara fi nǹkan kan jó, ọdún 2 gáàsì á lanú. Tá a bá fẹ́ ra àwọn nǹkan báyìí, ká máa lọ sí ibi tó yẹ ibi tó ti ń ta original, ká máa lọ sáwọn iléeṣẹ́, ká máa ra àwọn gbàrọ̀ gbùdù. Ọ̀sẹ̀ bá ra gáàsì náà, tẹ́ bá wo tẹ́ ó máa ń lára ẹ̀ máa wo tested date, wọ́n máa kọ́ sáré.
Òun náà mo fẹ́ béèrè, níbo ló máa ń wà ní ara rẹ̀?
Ẹ̀ tẹ́ bá gbé gáàsì yín dání báyìí, 3 kg, ẹ máa wò kí ẹ̀ wọ́n á kọ ọjọ́ tán ṣe.
Wọ́n máa ń kọ́ sí i.
Wọ́n máa ń kọ́ sí, ẹ máa rí tested date, gbàtán ṣe kinní yẹn nìyẹn.
Èyí tí wọ́n bá wá kọ́ sí, á jẹ́ pé gbà ọ̀gbùdù ní àbí?
Ẹ̀ tó bá ti kọ́ sí, ẹ má sùn mọ́.
Àwọn ará ilé náà ti ń gbọ́, wọ́n ti ń gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Tí ọ̀rọ̀ tẹ́ sọ bó bá yé mi dáadáa, ẹni ta ni ká mú gbé sí?
Bẹ́ẹ̀ ni.
Ìyún bóyá ẹni tí titi ẹ̀ ó fẹ́ ṣe kí ni, ó fẹ́ ga díẹ̀.
Tó jẹ́ àwọn ní industrial 12, bẹ́ẹ̀ ni.
Àwọn 12 kg.
Bó bá jẹ́ àwọn kékeré, Tó jẹ́ mọ́ńbé, ẹ̀hẹ́, wọ́n sọ pé a lè gbé yùn, ó sì lè wà nínú ilé. Fúdìí èyí, ẹlòmíì bẹ́ẹ̀ bá rí gáàsì rẹ̀, yóò fẹ́ ga tó lọ lọ́rùn abẹ́, kódà yóò tiẹ̀ sún mọ́ kinní tí fi ń dáná.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹni kò dáa pé ìta kó wá tó mọ́ wà níta lásán, ká ṣe bòjì sí.
Abẹ́ Bẹ́ẹ̀, a kàn lè kan bíi páànù kan ká dẹ̀ gbé sábẹ́.
Ká gbé sábẹ́ rẹ̀. Ṣé torí pé kí òòrùn mọ́ bá a la ni ẹ ṣe sọ pé ká mọ́ gbé sínú òòrùn?
No, ká bá fojú ojú wo èèwọ̀ náà, kò yẹ kí gáàsì máa wà níbi tó bá ń gbóná.
Tó bá ń gbóná.
Gbọ́dọ̀ wà níbi tó bá ń tutù. Afẹ́fẹ́ gáàsì ni tẹ́yìn bá fọkàn bọ́, tẹ́ bá fọkàn gáàsì tẹ́ bá rà tó ń gbà mí, ẹ̀ rí i pé ó máa ń tutù lára. Ẹ gbọ́dọ̀ gbé síbi tó gbóná, ó gbọ́dọ̀ wà níbi abẹ́ ìbògì tí ò ní sórùn.
Tọ́, wọ́n ti sọ wípé abẹ́ ibòji ni ká máa gbé gáàsì wa sí. Ẹ̀yin tí bóyá ẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, tí gáàsì yín tó ga díẹ̀ ńlẹ̀ tó wà nulẹ̀ báyìí, ẹ lọ gbé ta, ẹ lọ gbé ta. Wọ́n sọ wípé kò dáa torí títí wa náà ni.
Fún ààbò wa náà ni.
Àní ríjà náà ò lágbára Ọlọ́run. Ẹ ṣeun àlejò wa. Ṣé ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń bá wa pẹ̀kẹ́lu ọ̀rọ̀ ni mo ti ń di àwọn kókó kọ̀ọ̀kan kan mú, tí mo sì mọ̀ pé nǹkan tí àwọn aráalé tí wọ́n ń ṣe náà nù. Tí a bá wá fẹ́ sọ wípé ká wo bí a ṣe ń lo gáàsì nínú ilé, ṣé mọ̀ pé ìyá mi, ọmọ rẹ̀ tó jẹ́ wípé kò tí ì ju léńjẹ léńjẹ báyìí lọ, ó yá lọ gbóúnjẹ kaná o. Ìjó tiẹ̀ tọ̀nà kí ọmọ kékeré kó ti mọ́ sáná sí gáàsì? Ọjọ́ orí wo ló yẹ kọ́ mọ́ dé ká tó lè gbà kó mọ́ súnmọ́ gáàsì yìí gan?
Ẹ ṣé olóòtú. Tá bá fẹ́ wò kò kan ojú orí náà, àgbàlagbà míì gan ò lè dá gáàsì sí. Ṣe nǹkan tí mo sọ yìí Bọ̀ ibi tá máa wò ni pé tá bá rí ọmọ tó ti ń súnmọ́, ọmọ tó yẹ kó tó ti ń gbọ́n, tó ti mọ bóyá bí ọmọ bí ọdún 10 mélòó sọ sókè yẹn, ẹ̀ka ọmọ wa sí ọgbọ́n wọn.
báyìí? Bẹ́ẹ̀ ni, ó yé mi. Wọ́n ti tètè gbọ́n.
Wọ́n tètè gbọ́n. Alẹ́ ọmọ tó pẹ́ bá lè train ẹ̀ pé ṣe báyìí, ṣe báyìí, bọ̀ kò wà advisable ká máa fi ọmọ tó pẹ́ ara ẹ̀ ò bá balẹ̀ ká máa fi kan báyẹn kọ́. Ìgbà míì ẹlòmíì lè ṣí gáàsì lẹ̀ kí ṣáná mọ́ ti ṣá, a máa wá ṣàná kiri, á dẹ̀ ṣì sílẹ̀ o. Ẹ̀mí gáàsì á sì máa fẹ́ lọ kálágbàlagbàlagbà ò lè ṣerú ẹ̀. Ìṣáná tó fẹ́ ṣá bẹ́ẹ̀ kó lókùn nípa lè wá ṣá tán, wà á rí pé kò ṣá, wá ṣí gáàsì lẹ̀, wá sáré lọ wá láìta, ìyá alágbájá fún mi kí bàbá alágbájá yá mi kí wá ṣí gáàsì lẹ̀. Táyà tó wà bá ṣáná, gbogbo tí gáàsì yẹn ti rùn dé.
Ni ó
máa ṣe dé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ọlọ́pẹ́ ẹ jẹ́ àgbàlagbà ká máa monitor afẹ́fẹ́ gáàsì wa. Tẹ́ bá yìí sí ni pé ẹ fẹ́ sùn gbà mí tẹ́ ń gbóòórùn pé gáàsì ń rùn, kò sì gbà mí gan gáàsì òkè dún síta tá a máa rùn.
Yóò kàn mọ́ rùn.
A kàn máa rùn fẹ́ẹ́rẹ́fẹ́. Ẹ make sure pé gbé gáàsì yín síta ná, kẹ́ ẹ check, ẹ lè pa àwọn tó máa ń tún gáàsì ṣe kí wọ́n bá yín wò. Ó lè jẹ́ rọ́bà gáàsì yín ló ti bàjẹ́, ó lè ṣe bóyá bọ́nà yín ti fẹ́ máa rìn lábẹ́ ni, wọ́n á lè sọ nǹkan tẹ́ máa ṣe fún yín.
Yeah. Ǹjẹ́ òórùn gáàsì bí gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ǹjẹ́ ó tiẹ̀ ní ìpalára fún àgọ́ ara, bóyá bí àìlera ọkàn tàbí àìlera kan? Tí a bá gbóòórùn gáàsì, ǹjẹ́ ó tiẹ̀ ní ipa kan tó ń ṣe nínú ara tó yẹ pé kò dáa?
Ah, ẹ ṣe olóòtú. Ó nípa lára tó pọ̀ lára, cause wọ́n máa ń gbà wá níyànjú pé tá a bá ti fẹ́ máa ta afẹ́fẹ́ gáàsì kan, a gbọ́dọ̀ máa lo ìyẹn tẹ́lẹ̀ ìbò ń pè ní nose mask.
Nose mask.
Ìbòmú yẹn pé inú ilé náà ó ẹ̀mọ̀ inú ilé gáàsì lè máa rùn inú ilé tí a bá yẹ pé ó ń jò. Ẹ̀bọ̀ àwọn tó bá ń ta gáàsì báyìí máa ń gbà wá níyànjú pé ká máa lo ìbòmú wa ní èròkérò, ká máa fi mú kó àwọn kẹ́míkà kan bẹ̀, kó má lọ máa affect àwọn kidney àwọn Bẹ́ẹ̀ni.
ètò ara wa.
Ìyún ni wípé nígbà tí gáàsì gan náà bá ń rùn nínú ilé tó ti gbalẹ̀ kan, ó ní àkóbá tí ó lè ṣe fún èèyàn.
Tó ti gbalẹ̀.
Ó dáa, nígbà tí gáàsì bá wá ti rùn nínú ilé tó jẹ́ wípé a ti rí wípé àkíní yìí mo ti ṣe àṣìṣe, mo ti sílẹ̀ o. Ṣé kí ẹ sọ pé ká kọ́kọ́ paná?
Bẹ́ẹ̀ni.
Ìṣẹ́jú mélòó ni ká dúró dè kó tó di wípé a ṣàná? Kó mọ̀ di pé inú ilé ó lọ gbà.
Nǹkan tá a máa gbà ìwọ̀n níyànjú ni sí ni pé tí gáàsì bá sí rùn lé yín, ẹ kọ́kọ́ ṣubú kọ́tìnú lé yín lẹ̀.
Gbogbo window.
Gbogbo window, gbogbo àwọn glass, ẹ ṣáà ṣí gbogbo tátẹ́gùn ti lè ráyè gbà jáde. Ẹ dẹ̀ make sure pé gbé gáàsì yẹn síta.
Síta.
Ibi tá a ti máa rí, ẹ lè filẹ̀, ẹ lè ẹsẹ̀ lè ọkọ̀ lọ́nà kẹsẹ̀ má tẹ̀ ti dáná at the moment. Ẹ lè ọkọ̀ lọ́nà, ẹ tẹ́lẹ̀ náà bá ti padà wọlé rí pé kò sórun yẹn mọ́. Ẹ tó bá dé pé ó ṣì ń rùn, ẹ má wulẹ̀ ṣáná, ẹ dẹ̀ má ṣe nǹkan kan tó máa jọ pé ó máa jẹ́ kí iná gbà lásìkò yẹn rárá rárá.
Ìyún ni pé ìwọ̀nba tí gáàsì ń bá sì rún nínú ilé, ó sì wà nínú ilé, bí èèyàn bá sáná ní àkókò.
Kò sí nǹkan alágbára o, ọlọ́mọdé àríjàmbá ná.
Kéèyàn kan sáná ní ojú
Kó jẹ́ ta gbangba
kó jẹ́ ta gbangba, kó jẹ́ pé láìta gan kẹ́ni kẹ́kẹ́ pẹ̀lú akẹ́kọ̀ọ́ ṣe báyìí kò Ọlọ́mọjà rí ìjàmbá náà.
Àmín, àmín, àmín.
Gáàsì yìí lágbá o.
Kódà.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ ni ẹ ti gbọ́, wọ́n ti sọ sọ́tún, wọ́n ti sọ sí òsì, k'Olódùmarè ó ṣàánú wa.
Àmín.
A ní fọwọ́ ara wa báyìí, a ní fi fara wa.
Àmín.
Ọ̀dà náà, ẹ̀yin, kó tó di wípé àmọ́ káàdì ètò ńlẹ̀ ni mo sọ pé kí n tún béèrè ní ọwọ́ yín. Nígbà tí a bá ń sọ nípa gáàsì yìí tó jẹ́ wípé gbogbo wa gangan ni a ti ń lò ó, ẹ̀yin, kí n darí ọ̀rọ̀ yìí sí ọ̀dọ̀ àwọn ìjọba wa. Ǹjẹ́ ṣé wọ́n tiẹ̀ mọ nǹkan tí àwa aráàlú, ṣé wọ́n mọ nǹkan tá à ń kojú? Àbí ṣé nǹkan tí ń kojú wa ní báyìí, àbí tá a jọ ń kojú ara wa? Torí pé ibi tá a bá dé yìí, ẹlòmíì gan-an gáàsì rẹ̀ báyìí, bó bá fẹ́ ru àmàlà, yóò kọ́kọ́ gbómi kaná díẹ̀. Àwọn míì gòjó mi ó hó mọ́ báyìí, wọ́n sà ní ẹja mọ́ rò pọ̀.
Ó lágbára.
Ọ̀wọ́n gógó.
Gbogbo ó lọ mọ jiná nú bó ṣe tiwọn.
Lágbára.
Ǹjẹ́ àwọn ìjọba wa, ṣé wọ́n tiẹ̀ rí títí wa rò? Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ṣé ìgbésẹ̀ kankan tiẹ̀ wà tí wọ́n ń gbé tí kinní yìí ò fi wálẹ̀?
Ah, ẹ ṣe olóòtú. Ẹ mi mọ̀ pé ìjọba kò lè mọ̀ wò ká máa jìyà lọ báyìí náà. Mo mọ̀ pé àwọn ìjọba wa ní òkè, wọ́n máa ṣe àwọn, wọ́n ń gbà wọ́n gbèsè. A sì máa ń kà láwọn inú ìwé ìròyìn lẹ́kọ̀ọ̀kan wọ́n ní ìjọba àpapọ̀ pé àwọn ẹgbẹ́ gáàsì o, pé kí wọ́n fẹ́ ṣe. Àwọn kà láwọn inú ìròyìn lẹ́kọ̀ọ̀kan. Àpé ìjọba náà wọ́n ń feel pain àwọn aráàlú. Bó a dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, gbogbo tó lè á padà di ẹ̀rọ.
Padà
A dẹ̀ pàrọwà sáwọn ìjọba wa kún ètò bá wa ṣe ní kọ́kọ́kọ́ bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ó ní agbára lásìkò yìí. A dà pé Olúwa náà ló bá wọn darí ìjọba o. Olúwa ó ràn wọ́n lọ́wọ́ lágbára Ọlọ́run.
Àmín. Olódùmarè
Kí wá ní àmọ̀ràn tẹ́yìn rí ní fún àwọn aráalé gẹ́gẹ́ bí gbogbo ẹ̀ náà ti wọ́n yìí? Ṣé ká padà sí ìdí igi wa ni, àbí báwo ni ó ṣe ń lọ báyìí?
Bóyá ká tiẹ̀ kọ́kọ́ mọ̀ lo gidán fúngbà yìí náà, nígbò bá wálẹ̀ ká tó padà.
Ẹ nà. Ìnira yìí ó pọ̀.
Ẹ̀yin olóòtú, bó ní igi náà wà wà ṣe àṣàlẹ̀ ọmọ já wíńdò ilé wa ká máa fi láwọn làdá
Ìnira yìí. Igbó náà wà káàkiri.
Á jẹun tó jẹ́ bá ti wọnú, kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni. Ẹ wọ̀, ẹ̀yin olóòtú, ìmọ̀ràn mi fáwọn aráalé ni pé lásìkò tá a wà yìí, nǹkan táwa máa ń ṣe bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta tẹ́lẹ̀, o lè díjú sílẹ̀ kan bóyá o fẹ́ ṣe ráìsì àtẹ̀wà, tó bá yẹ ti ṣe lọ́wọ́ àárọ̀ yẹn, ti ṣe talẹ́ mọ́. Ìmọ̀ràn tí mo sì lè gba àwọn èèyàn ní ìsìn nìyẹn. Ẹ mọ̀, tá a bá ń sọ pé ara 1 kg lónìí, ara 3 kg lọ́la, ara 2 kg lọ́la, owó yẹn ń gbé, ó ń lọ sí lójoojúmọ́ ni.
lọ́la.
Tá a bá ra gáàsì wa, ẹ mọ̀ ìjà ká máa yín bọ́nà wa.
Kára tíntínní.
kára máa yín kékeré, kóra máa jó blue. Tá a bá yín gáàsì pin yìí, ò ní kó jẹ́ ètè jiná. Òyìnbó náà mọ̀ nǹkan tó ṣe. Ẹ mọ̀, burner yẹn, ojú tó wà ń bẹ̀ pọ̀.
Ó níwò, Ìwò ẹ̀.
Ìwò ẹ̀ pọ̀. Tó bá yà ti ń jo blue blue gangan ló máa ń jẹ́ kó oúnjẹ jiná. Tá a bá wo stove gan, tí stove bá ń jo àwọn yellow yẹn, á kàn máa dúdú gbogbo pot ní bọ̀ yẹn ni kó oúnjẹ ètè jiná bọ̀. Tí gáàsì bá yín gáàsì kékeré kó rẹ̀, ẹ máa rí pé oúnjẹ yín gan máa fọ́ àṣùgbé kẹ́ ẹ mọ yín ló máa ṣe vù. Ẹlẹ́mọ̀ yín gáàsì, ẹ mọ̀ gbọ́n ilé kẹta vù. Ìyá alágbá ẹ díẹ̀ díẹ̀.
Owó ló ń lọ yìí.
Owó ló ń lọ yìí, kò ní ṣe yín yẹn, gáàsì ń jáde pẹ̀lú iná tó ń jáde yẹn. Bọ̀tẹ́ bá ra ṣe kékeré, ẹ rí i pé gáàsì yẹn máa last yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń lò tẹ́lẹ̀.
Àwọn aráalé náà ti gbọ́ ìmọ̀ràn tó dáa ní.
Tọ́ wọ́n ti ní àmọ́ ṣe kí ni ká mọ rẹwọ́ rẹ̀ kù.
Bẹ́ẹ̀ ni.
Ká mọ yín wálẹ̀ díẹ̀ díẹ̀.
Àbọ́nú ẹ̀ àṣàbọ́nú ẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Eléyìí tí ẹ tiẹ̀ tó sọ sí mo rí gbámú, tó jẹ́ pé mo wò yí pé ó dàbí pé léyìí ò fẹ́ ṣiṣẹ́ o, ìyẹn ni pé oúnjẹ wa ká mọ̀ sí lẹ́ẹ̀kan náà.
Mọ̀ sí lẹ́ẹ̀kan.
Bólúgbénga bá ń bẹ lórí ètò, kódà ó lè ṣe oúnjẹ oṣù kan lẹ̀ bó ṣe wà.
Ìyẹn Olúgbénga náà kò wá fẹ́ràn oúnjẹ náà bẹ́ẹ̀ yẹn.
Kò fẹ́, torí rẹ̀ náà ni ó ṣe ṣe lẹ̀.
Ah, òótọ́ ni.
Ibi tí gáàsì dé yìí, yóò sì dáná.
Àmọ́ tó bá yẹ pé ẹni tó fẹ́ jẹ ọkà láàárọ̀, tó bá yẹ kó dẹ̀ tó fẹ́ jẹ ìrẹsì náà lálẹ́ ńkọ́, kọ́ ló ń Ṣé láàárọ̀ nìkan tún jẹ ní alẹ́ báyìí?
Yóò ti ṣe bí oṣù kan lẹ̀. Ọwọ́ tá a wà yìí, nǹkan tó bá jẹ láàárọ̀ Bẹ́ẹ̀ni.
Òun náà ti mọ, ẹ mọ̀, capacity wa yàtọ̀ síra. Wọ́n tó fẹ́ jàmàlà lálẹ́ náà, tó ti mọ̀ pé
A jẹ́ pé nǹkan kílẹ̀.
Ó sọ pé ẹni mọ̀ fi ẹni tó lọ́mọ ńlé tá fi lọ 1 kg lè fún student tó yẹ pé tó bá lọ kíláàsì láàárọ̀, lè jẹ ọ̀sán gbogbo ẹ̀ papọ̀ ní school. Gáàsì ó lè mọ̀tọ̀ fọ́jọ́ 3. Gbẹ́ni tó lọ́mọ a fẹ́ bu ẹ̀ gbomi kaná láàárọ̀ kùtùkùtù, a fẹ́ dáná oúnjẹ fọ́kọ, a fẹ́ dáná gbogbo ẹ̀, 1 kg ó pẹ́ wọn tán pẹ̀lú ọjọ́ 2, ọjọ́ 3 lọ. Gáàsì ẹ̀ tó bí 1,001 báyìí, àwọn míì ta ní 1,200. Ṣe ẹ ó yẹ yín báyẹn náà? Nígbà tó bá ra 1,001 tó ń rà bí ọjọ́ mẹ́ta mẹ́ta léra, iṣẹ́ náà dà, owó náà dà? Ṣáà fẹ́ kọ́ lọ́ ràn wá lọ́wọ́ kí ìyanu ṣẹlẹ̀.
Ọlọ́run á gbà wá lórílẹ̀‐èdè yìí.
Ọwọ́ tá a wà yìí, Bó bá ṣe jẹ́ láàárọ̀, bó ṣe jẹ́ súlẹ̀ oṣù nù, ẹja mọ̀ ṣe bẹ́ẹ̀ tí ó fi àmọ̀ràn Àmọ̀ràn tí àlejò wa gbà wá ó yàtọ̀.
Tí nǹkan ó fi dáa.
Àmọ̀ràn tèmi gbẹ̀yìn ara lé, ẹ sí oúnjẹ oṣù kan lẹ̀, Olúgbénga náà mú mọ̀ pé nǹkan tí ó sọ fún wọn nù, ẹ ṣe oúnjẹ oṣù kan lẹ̀, ẹ jẹ́ fóṣù kan, bó ṣe wà ní ẹ mọ̀ jẹ́ fóṣù kan.
Oṣù kan. Kódà.
Bó bá tún ti dóṣù tó bá tún ti dóṣù míì, bóyá rẹ̀ sì ní ẹsẹ̀ yín náà lẹ́fọ̀ọ́ṣù kan.
Àwọn ẹ̀ dà. Ẹ tiẹ̀ ìgbà tẹ́ ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀ nípa àwọn ọmọ iléèwé, ọlọ́kàn mi náà wá fi lọ sí ọ̀dọ̀ wọn. Ìjà tẹ àwọn iléèwé kan wà tó yẹ pé wọ́n máa ń gba àwọn ọmọ iléèwé wọn láàyè láti lo gáàsì ní hostel wọn.
Hostel.
Ǹjẹ́ ilé ìbójúmu iléèwé kan tún pẹ̀lú gbogbo ẹ máa ṣe gbá
Tó tiẹ̀ yẹ kí wọ́n máa gbà wọ́n gan pẹ̀lú gbogbo lásìgbò tẹ́ sọ pé ó rọ̀ mọ́ gáàsì
máa ṣe gbá, máa ṣàwo. Ìmọ̀ràn wo lẹ̀yin ní fún irú iléèwé bẹ́ẹ̀ láti ṣe Tó ń lo afẹ́fẹ́ gáàsì ní
tó ń lo afẹ́fẹ́ gáàsì?
ẹ mọ
hostel, ẹ dẹ̀ mọ àwọn ọmọ iléèwé
Bẹ́ẹ̀ni.
Ara wọn ò balẹ̀ o.
bọ́ ṣe máa ń ṣe àwọn akẹ́kọ̀ọ́.
Ní ẹ mọ̀, ní orílẹ̀-èdè tàwa yìí, àmọ́ a careless, ẹ yá mi lé.
Bẹ́ẹ̀ni, à ń kà nǹkan kún.
Àyàkà nǹkan kún. Tó máa ń lo afẹ́fẹ́ gáàsì l'hostel, téèyàn bíi mẹ́rin bá wà, èèyàn mẹ́ta, èèyàn tó ń dáná lè ti sùn lọ, kókó àwọn mẹ́ta nu ilé, kí iná lọ explode.
Ṣẹ́yọ.
Kò dẹ̀ sí ẹni tí iléèwé fẹ́ mú òun ò ní lọ sùn parent ọmọ tó jó kinní náà. Àmọ̀ràn fún iléèwé bẹ́ẹ̀ ni pé kán tó bá lè ní kitchen tó ti ń dáná fún wọn, tó jẹ́ pé nǹkan ló ń lo báwọn ìfẹ́ sọ management ẹ̀ la máa maintain kinní yẹn, but kò advisable kí iléèwé máa gbà kí wọ́n máa lọ afẹ́fẹ́ gáàsì l'hostel.
lọ́tọ̀. Afẹ́ gáàsì l'hostel.
Ó yẹ gáàsì tí iná bá búyọ, 1 kg lè jó gbogbo odidi hostel. Ọlọ́mọ àyẹ̀ká rí Atabalẹ̀ abàǹkan ẹni tó kó certificate ẹ̀ sábẹ́ kinní ẹ̀, ẹni tó kó primary six, secondary school tó kó bẹ̀ tí iná lọ jó, bó
Atabára ilé, atabára oko.
Bó ní ó ti
lè fẹ́ bẹ̀rẹ̀ bọ̀, kò dá kó máa lo gáàsì ní iléèwé, kò dá ní hostel, kò dá kó máa lo, bọ̀ tó máa lè ṣe ibìkan fún wọn tá a ti máa wò pé bí gbogbo yín o, kitchen yín lélẹ̀, bí sí gáàsì yẹn wà ilé àwa jìnnà, àwa á jìnnà síbi tó ń gbé.
Sí ibi tí wọ́n
Tó bá tẹ̀ fẹ́ ṣe ìjàmbá kankan, á jẹ́ ibi tó yẹ pé kò ní lè
Á jẹ́ pé ibi tó ti ń dáná nìkan ni ó máa.
Torí mo mọ̀ pé nígbà tẹ́ ti mẹ́nubà wípé gáàsì yìí ó máa ń dín wàhálà kù, ìyún látàrí pé ìkòkò téèyàn fi ń ṣe oúnjẹ kò ní jó dúdú, ibi téèyàn ti ń dáná kò ní jó
kò ní dúdú.
Kò ní jó dúdú,
dúdú. Ẹ sì tún sọ yìí pé kí wọ́n má gbà wọ́n láàyè láti mọ̀ lò nínú kinní mọ́ báyìí.
Olóòtú, tẹ́ bá ní ká máa lò náà, ìpalára nígbà tí tó tẹ̀ bá jóná, àwọn náà gbogbo náà lọ lé kó tó tún ṣe lè tóṣù 3, oṣù 4 kíjọba tó rántí irú nǹkan tó bá ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni, ìpalára ẹ̀ náà ni. Ẹ̀mí gan lè tún lọ sí.
Ẹ̀mí lè lọ sí, ẹlòmíì tó ń sùn lọ tó kò sáré gbọ́ gbà lójijì. Ẹ̀wọ̀n tí cylinder bá jó, ó yàtọ̀ sí kó bẹ́. Tí cylinder bá bẹ́, ibi tó bá ta sí, ẹ tó bá bá gan tí ò bá kú gan, Ọlọ́run lẹ́mìí ẹ̀ lónìí. Kọ̀sí irin yẹn bí ìpele mẹ́ta ló ní, tó bá fi lè ya, ó wúwo ẹni tó bá lọ ta bá tó bá lọ mú ẹni yẹn mọ́, lẹ́yìn Ọlọ́run nìkan ló lè kó yọ.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, àlejò wa.
Àní rí jà ní agbára Ọlọ́run.
Kí Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run á gbà wá ní orílẹ̀-èdè yìí
Àmín,
Àmín.
lágbára Ọlọ́run. Mo lérò pé àwọn kan tiẹ̀ ń wò yín, bóyá àwọn náà tiẹ̀ fẹ́ darapọ̀ mọ́ irú iṣẹ́ gáàsì, bóyá wọ́n fẹ́ wọnú ẹ̀, bóyá wọn ò tí ì ní ìmọ̀ nípa ẹ̀. Ìmọ̀ olè ń fẹ́ gbà wọ́n pé tí gbogbo ẹ̀ ṣe rí báyìí, ṣé kí wọ́n bẹ̀ wọ́ ni àbí kọ́ ṣe bẹ́ẹ̀, kọ́ ṣe kí ni, kọ́ ṣe ara sí mẹ́dọ̀?
Àwọn gáàsì ní ń jẹ́wọ́ báyìí. Èmi gan mo ti sọ pé lẹ́yìn ètò báyìí lọ rí wọn.
Kódà owó burúkú ń bẹ lọ́wọ́ wọn. Káà gan lọ sí àbí.
Ẹ wò kọ́ lọ ràn wá lọ́wọ́. A lè ní kí ẹnikẹ́ni mọ̀ wá ta ọjà. Ẹ mọ̀,
Kó mọ̀ ṣiṣẹ́ tó bá
Kó má ṣiṣẹ́ tó bá wù.
iṣẹ́ tó bá wù ènìyàn lè ṣe bọ̀, èèyàn gbọ́dọ̀ wo àsìkò yìí. Ìwọ tó bá ti sínú iṣẹ́ yẹn tẹ́lẹ̀, tó bá lọ sáré ìṣàdé já sínú ẹ̀, tó gba ọ̀nà tó tọ́, ó léwu.
Ẹgbẹ́.
'Cause wọ́n á kọ́ wo ibi tó fẹ́ ṣe sí, ṣé kò ṣe ibi tó ẹ̀ mọ̀. Mo sọ lákọ̀ọ́kọ́ pé tó bá gba through ẹgbẹ́ àbí through DPR, àwọn ẹgbẹ́ ìjọba lọ, wọ́n wá bẹ́ẹ̀ wo ibi tó lè ṣe sí. Wọ́n á wo àwọn bottle ẹ tí wàá rà, wọ́n lọ bẹ́ wọ́n bẹ́ check ẹ̀ pé à wọlé o, yá wọlé sínú ẹgbẹ́ tí kankan bá tẹ̀ ṣẹlẹ̀ o, àwọn nǹkan wọn lẹgbẹ́ á ṣe fún ẹ o, wọ́n á lè ṣe àwọn nǹkan báyẹn fún ẹ.
Wọ́n dáyàn lẹ́kọ̀ọ́.
But tó bá sí pé o jọ gba through channel láti lọ fi bẹ̀rẹ̀, Ọlọ́mọ àyẹ̀ká rí pé bóyá gáàsì ṣe nǹkan kan, kò sẹ́ni tó máa dìde fún yàn.
Ọ̀nà tó tọ́. Tó máa dìde fún.
Bẹ́ẹ̀, kò sẹ́ni tó máa dìde fún yàn.
A tún jẹ̀bi bọ̀ gan.
Ah, á jẹ̀bi.
Ẹ̀yin ará ilé, ó náà ni ẹ̀ tí ń gbọ́ yìí, k'Olódùmarè ó ṣàánú wa ní àti sọ́sọ́ tún àti sọ́sọ́ sí.
Bá mi.
Àlejò wa náà ti bá wa pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ dáadáa. Kódà èmi gan eléyìí tí mo ti gbá mú, ọwọ́ àlàáfíà mi ni mo dì sí torí ìfẹ́ fi jẹun. Mo lérò pé ẹ̀yin náà ẹ ti gbá kan mú àbí méjì lára nǹkan tí wọ́n bá wa sọ. Gbogbo bí wọ́n ṣe sọ wípé ká ṣe mọ̀ ṣètọ́jú gáàsì wa, ẹja mọ̀ ṣe. Ṣé wá rí bí gáàsì bó ṣe wọ́n gbogbo, ẹja lọ fọkàn balẹ̀. Ìgbà díẹ̀ náà ni. Èmi nígbàgbọ́ Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run, dúdùn báyìí òun ni ọsàn ó so.
Ẹ lọ fọkàn balẹ̀. Lọ́sàn So.
Gbogbo nǹkan tó wọ́n yóò wálẹ̀ láṣẹ Èdùmàrè.
Àmín, àmín, àmín.
Adúpẹ́ àlejò wa wípé a pè yín, ẹ ṣeun.
Ẹ ṣé gan, a dúpẹ́.
Ilé àtọ̀nà yóò ní bàjẹ́.
Àmín,
Ohun ìṣiṣẹ́ yín, gbogbo nǹkan tẹ̀ ń lò wọ́n ní dojú ìjà kọ.
Àmín.
Ẹ ní rí jà náà o, ẹ̀yin ará ilé, ẹ̀yin náà ní rí jà náà, àwa náà ní rí jà náà láṣẹ Èdùmàrè.
Àmín o, lápapọ̀, àmín, àmín.
Tó a ní rí jù báyìí lọ, ó kúkú ní ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òfà òfun ò jẹ́ ó wà wá náà ká wá lórí ètò. Àmọ́ wọ́n ti ń ṣe kí ni, kódà ó kọ ẹgbàá báyìí nìkan wá fi wá lé wa kú lórí ètò. Àmọ́ ìníjẹ́yìn ó ṣẹlẹ̀ àti lọ báyìí lónìí títí di ọ̀la tàtúmọ̀ pàdé bólódùmarè bá fẹ́. Olúwaṣeyìí fún mi ọmọ ògo tó yà yà omi kúlé lèmi jẹ́. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Bẹ́ẹ̀ náà ni Ebenezer yìí wà rèé, ibi tí Ọlọ́run ràn wá lọ́wọ́ dé lórí ètò lónìí. Àyín lọ báyìí, àyín bọ̀ ní ọwọ́ ń yẹnu, à máa lọ rè, à máa bọ̀ rè láṣẹ Elédùà. Olúwafẹ́mi náà lèmi náà ṣì ń jẹ́ Táíwò ní bàbá tó bí mi lọ́mọ. Títí ọjọ́ mi, ọjọ́ rè, ó dàbọ̀.
Tọ́ lápapọ̀ àti èmi pẹ̀lú Olúwafẹ́mi àtàlejò wa là ń dágbére fún yín wípé ó
Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.